But masalik, sálíkù, èèyàn ń gbé, ó ń rìn díẹ̀díẹ̀. Ẹni tó fẹ́ rìnà òun ni sálíkù. Atòrùkú ṣáta wàtòrùkú lè fẹ́
مفردة والسالكون طريق الخير أفراد، والسالكون طريق الخير أفراد، لا يعرفون ولا تدرى مقاصدهم.
Naam.
Al-mustaqim.
يمشون وهم على مهل يمشون قصد.
So ìdí ẹ̀yìn sálíkù Mi fẹ́ lọ.
Àtòrùkú ṣáta. والسالكون
Sálíkù ni ẹni tó fẹ́ rìn ju ọ̀nà. So tó bá fẹ́ jẹ́ mutasawwif, ó kọ́kọ́ rin ojú ọ̀nà.
Akramakumullah.
Àmójú ọ̀nà tó fẹ́ rìn yẹn, ẹnìkan ni ó mú ẹ̀rìn. Ẹni tí ó mú ẹ̀rìn òun ni ṣéhù.
Akramakumullah.
So àwọn ẹ̀yìn tí wọ́n dé mọ̀ṣíkà yẹn, mọ̀ṣíkà táwọn yìí, ó tún nípele ìpele.
Akramakumullah.
Ọ̀tọ̀ tún nìyẹn.
Mashika àti tasawuf.
Ti tasawuf.
Akramakumullah.
Ìpele.
Mashika àti
Ah, so ó nípele ìpele.
Akramakumullah.
Ṣéhù tasawuf ó wà ìpele kan nìyẹn. Ṣéhù tatarruk ó wà ìpele kan nìyẹn.
Akramakumullah.
Imam Ghazali, Hujjatul Islam, ó sọ nínú Al-Munkiz min ad-Dalal, tírà ẹ̀kan, wípé ó pọ̀ nú onítàsọ́wùf tó já sí pé ṣé wu ẹ̀ ni ó sọnù.
Radiyallahu ta'ala anhu. Akramakumullah. Ah ah. Ah. Ẹni tí yẹn ní kó mú yàn mọ̀nà.
Òun ni ó sọnù nígbà tó náà bá mọ̀nà, ó wá fẹ́ mú yàn mọ̀nà.
Ah.
Afọ́jú tó ń fa afọ́jú ń pọ̀ parí, níbo ni gbogbo wọn lọ?
Akramakumullah.
Ah. So ó nìyẹn.
Akramakumullah.
Na masaliku táwì, lẹ́yìn ìgbà tó jẹ́ masaliku, ó ti fẹ́ rìn, ó ti bọ́ sójú ọ̀nà, ní wàá di murid.
Akramakumullah. Ah ah.
Wọ́n kọ́kọ́ jẹ́ sálíkù, yóò di murid.
Akramakumullah.
Murid yẹn, ó fẹ́ ẹni tó fẹ́, ó ti fẹ́ rìnà tẹ́lẹ̀, kíní yìí wá wùn ún.
Ni Muridi, muridi.
Òun ni murid. Kì í ṣe muridi mi. Ìwọ kọ́ ló ń wá kiri.
Ah ah. La ilaha illallah.
Ọlọ́run ló ń wá lábẹ́.
Ṣé wò ní sọ pé muridi mi?
Rárá.
Akramakumullah. Akramakumullah. Muridullahi.
So muridullah.
Akramakumullah.
Tó bá wá kúrò ní muridi yẹn, yóò tún gbé pẹ́ gòkè díẹ̀, torí muridi yẹn, nǹkan tí wọ́n fún ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tá a fẹ́ lò.
Náà. Akramakumullah.
Ó ń ṣẹ̀, ó ń ṣẹ lọ́hùn. Ṣíṣẹ lọ́hùn tó ń ṣẹ lọ́hùn yẹn, wọ́n á fún ní istigfar lápèjúwe.
Akramakumullah.
Wọ́n bá fún ní istigfar,
Náà.
múrí ẹ ṣéwù yẹn ó máa wá ṣọ́, yóò máa ṣọ́.
Akramakumullah.
Ǹjẹ́ ó ti jù wà yẹn lẹ̀?
Akramakumullah. Yóò máa tábà rẹ̀.
Bẹ́ẹ̀ ni, mìíràn ló kan ìpele mi nínú ṣe iṣẹ́ ṣéwù tí ṣéwù ó jẹ́ ṣéwù tẹ̀rkíyà.
Akramakumullah. Anakumullah. So yóò kọ́kọ́ kúrò ní daraja salik.
Bẹ́ẹ̀ ni, ó di murid.
Yóò di murid.
Yóò kúrò murid.
Akramakumullah.
Yóò di ẹ mo ti wo ti pẹ́ ní o. So bí ó ṣe máa pélé bọ̀ nìyẹn.
Yóò máa gun ní àkàsọ̀ kan sí kan.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
So nǹkan tó ń fún mi ní wírìdí, tèmi lè yàtọ̀ sí tiẹ̀.
Náà. Ah, ok sir. Kò ń ṣe pé bí syllabus school tó yẹ pé àjọ máa ṣe náà wù lẹ́ẹ̀kan náà, àjọ máa ṣe sọ́rí fún lẹ́ẹ̀kan náà.
Rárá. Rárá.
Bí ààrẹ kálukú bá ṣe rí.
Nínú ọkàn àwálù ẹ bá ní ìwòsàn yóò ṣe rí.
Akramakumullah sir. So iṣẹ́ ṣéèkù wa ni kó máa ṣe mùtábà àwọn lórí àwọn kìíní.
Wọ́n máa ṣe mùtábà ẹ̀, yóò dẹ́.
Ah, Kai.
Yóò fowó dẹ́. Yóò fobìnrin dẹ́.
Bóyá torí ẹni tó ń pé ojú ẹ̀ máa ń ràn mọ́bìnrin tí ń ṣe ọ̀sẹ̀ fún ẹdẹ obìnrin sí.
Ó bá ti ṣe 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 ṣe, ó yẹ kí stick fáàrù yẹn Kó fọ ọkàn.
Kó kájú ẹ̀. Allahu Akbar.
So tó bá ti fọkàn ẹ̀ mọ́, tóun bá ti wá wò ó, tó ti dán wò, tó ṣe rí pé ó ti kọjá, yóò fún níṣẹ́ mi.
Kai. So náà ni tẹ́rkíyà ni ó fi máa promote láti kíláàsì kan bọ́ sí kan.
Bẹ́ẹ̀ni.
So ní ó fi wá dé dárájà pé yóò wùsùl.
Bẹ́ẹ̀ni, but lẹ́sẹ̀kẹsẹ̀ èèyàn bẹ̀rẹ̀, ó gbọ́wọ́ báyìí, ó di ṣéwù.
Kánàkò.
Àbódì ìrọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kò sí kánà kò níbi ọ̀rọ̀ yìí.
Ìrọ̀ pátápátá ló ń jẹ́ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Ó ti wùsùlù. Níbo ló ti Wọ́n yẹ wùsùlù bẹ́ẹ̀.
Náà ni jẹ́wọ́ sí jẹ́wọ́. Akramakumullah.
Ṣé wo ló ṣe?
Èyí ó ṣiṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah. Ìyàtọ̀ àti rí ìyàtọ̀ láàrin at-tatarruq wa at-tasawwuf báyìí náà sà. Òun Náà.
Tàtọ́rùkù yẹn ọ̀tọ̀ tún ni. Ẹ mọ̀ tàsọ́wùfù là ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni sà.
But tàtọ́rùkù ní pé torí kọ̀ wo mo wà ní Tìjàníà.
Bẹ́ẹ̀ ni sà.
Tọ̀ríkọ̀ wo nìyẹn? Tọ̀ríkọ̀ Tìjàníyà yẹn, bí ṣe Ahmed Tìjàní Ọ̀nà tó gbà
Radiyallahu ta'ala anhu. Akramakumullah sir.
ni àwọn tó wà lójú ọ̀nà yẹn fẹ́ tọ̀. Nǹkan tó gbà rèé, ọ̀nà tó gbà rèé tó fi di ẹni Ọlọ́run.
Allahu akbar.
So àwọn sálíkù yìí, mùrídù náà wọ̀nyí, Ojú ọ̀nà yẹn ni wọ́n fẹ́ tọ̀.
Ojú ọ̀nà yẹn. Akramakumullah sir. Aha. Ó clear.
Ibi tàtọ́rùkù ti wà ní.
Akramakumullah.
Náà tàtọ́rùkù wá kọ́ ni tasawuf.
Ó yàtọ̀ tó síra wọn.
Àwọn yàtọ̀tọ̀, odidi kan ni tasawuf.
Akramakumullah.
Tàtọ́rùkù wo, ọ̀nà wo ló gbà débẹ̀ ni tó fi débi òréré tó ga, tó fi dá níwà, tó fi dá láṣe níṣe, tó fi dá níbálò, tó fi dá, tó fi ní mímọ̀.
Naam. Akramakumullah. Akramakumullah sir.
So kìí ṣe tọ̀ríkọ̀ yẹn ni òun ni Òun kọ́ ni gáyà, wàsílà ni.
Òun kọ́ ni gáyà. Akramakumullah sir. Kọ́nà jẹ́ àríyìn pẹ́sà. Ibi ilé ló máa mú wa lọ síbi ká wòye sí ba'd al-mustalahat as-sufiyya. So torí gbogbo iṣẹ́ àbí gbogbo ọ̀nà tí yẹn bá rìn ló máa ní tam. Tí ó sì pé ẹni tí ò bá sí nínú yàrá yẹn àbí ẹni tí ò bá lọ lé kéwù yẹn kò ní mọ tí wọ́n ń pè. So fún bí àpẹẹrẹ sà, ká mú kan pé wahdatul wujud.
Ṣàtọ̀hátì ọ̀tọ̀.
Akramakumullah.
Ṣàtọ̀hátì wọ̀nyí, ẹni tó lé tí mo lè fi wé ni kéèyàn mutí kó yó, kó máa wá sọ àwọn nǹkan kan, àwọn nǹkan tó ń sọ yẹn, ẹ máa wí pé ẹni tó ń wò ó máa wí pé, ah, kí ló ń ṣe léyìí, ṣe léyìí gbádùn? So ó ti sún òun ti, ó ti bọ́ sórí eré yẹn, àmọ́ nǹkan tó ń rí sí pé kò gbádùn yìí, orí ìfẹ́ ni.
Allah. Báwa sí ń wo pé kò námà yẹn, ojú tiwa ni ò ti námà.
Bẹ́ẹ̀ni.
In tó ń ṣe yẹn námà tì ní lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
So àwọn yẹn ni mo má pèjúwe oríṣiríṣi wá dáadáa rí, mo fi pa má pèjúwe Majnun Layla náà wá.
Akramakumullah.
So ìyẹn a máa rí i pé àwa la rò pé kò normal, ẹni tó ń wò ó wọ́n máa rí pé, ah, ǹjẹ́ ó normal?
Nǹkan ṣe àwé ìfà.
Whereas ó normal.
Káì.
Rabia Adawiya wọ́n ní uhibbuka hubbayni
حب الهوى وحبا لأنك أهل لذاك، فأما الذي هو حب الهوى فشغلي بذكرك
عما سواك.
وأما الذي أنت أهل له فكشفوك للحجب حتى أراك.
Wọ́n sì ní wa kashfuka li al-hujba hatta araka, méjèèjì náà ni.
وكشفوك للحجب حتى أراك، فلا الحمد في ذا ولا ذاك لي، ولكن لك الحمد في ذا وذاك.
Naam, uhibbuka hubbayni.
Uhibbuka
Ṣe rí pé ìfẹ́ Ọlọ́run
Akramakumullah sir.
ló mú ló fi kọrin yẹn, tó fi ṣàlàyé irú hubbu mélòó.
Akramakumullah sir. Naam.
Tó bá lọ nífẹ̀ẹ́ Ọlọ́run, ṣé o nífẹ̀ẹ́ ní títorí pé rahaba àti rọ́gíbà ló fi nífẹ̀ẹ́ ni, àbò nífẹ̀ẹ́ tààrà?
Allahu akbar.
Because rahaba àti rọ́gíbà yẹn, ẹni tó ta fẹ́ ta retí nǹkan kan, ta fẹ́ gba nǹkan kan lọ́dọ̀,
Bẹ́ẹ̀ni sir.
A máa ṣe kúbẹ́kúbẹ́, a máa kọ́wọ́ ẹ fi tẹ nǹkan tó
Kọ́wọ́ rẹ̀ fi lè tẹ́
ما أرب لا حفا.
láhàfà wà. So ìyẹn, ṣé òun ló nífẹ̀ẹ́ ni?
وصموا لأمر كان يتلبها.
Torí nǹkan tó ń wá.
صلى وصام لأمر كان يتلبها.
Ó gbààwẹ̀. Ó kírun.
الأمر
Àmọ́ gbà tí bùkátà bíyà, kò kírun mọ́.
Wala sọ́mà.
لما انقضى الأمر
لا صلى ولا صام.
So Rabi'atul Adawiyya ni ó wá ní uhibbuka
Rabi'atul Adawiyya.
أحبك حبين حب الهوى.
hubbayni. Mo nífẹ̀ẹ́ rẹ̀, ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ hawa.
Akramakumullah.
Ìfẹ́ gidi tinútinú.
وحبا لأنك أهل لذاك.
Ìkànnì ẹ̀ o. Ìkejì, mo nífẹ̀ẹ́ nítorí pé ẹni tó yẹ ká nífẹ̀ẹ́ ni ẹ́.
وأما
Qul huwa Allahu ahad, Allahu samad, àjíronú kan ni.
Samad. Gbogbo.
Wọ́n bá ti jí báyìí, ah, Ọlọ́run.
Allah.
Naam.
وأما الذي هو حب الهوى
Ṣẹ̀rí ìtọ́jà pé ìfẹ́ tí mo ní tó jẹ́fẹ́ tinútinú wá yẹn,
فشغلي بذكرك حتى أما سواك.
La ilaha illallah.
Ó ní kí n ṣàìrójú pẹ̀lú mo rántí ẹ ní gbogbo ìgbà.
Amma siwaka.
Amma siwaka, kí n ṣàìrójú pẹ̀lú rẹ tí ò tiẹ̀ ní jẹ́ rántí ẹlòmíì.
Allahu akbar.
فأما الذي أنت أهل له.
Onífẹ́ kejì yà sí pé ó yẹ kí n nífẹ̀ẹ́ torí pé ìwọlẹ̀ ẹni tá a jí ronú kan.
Akramakumullah.
فكشفوك للحجب حتى أراك.
Òun ni kí n nífẹ̀ẹ́ títí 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 tó fi sí gàgá tí màá fi rí ẹ báyìí.
Hatta araka. Níwọ̀ gẹ́gẹ́.
Níwọ̀ gangan.
Allah.
ولا الحمد في ذا ولا ذاك لي.
Sọpẹ́ fún mi.
La ilaha illallah.
Àkọ́kọ́.
La ilaha illallah.
Kò sọpẹ́ fún mi níbi ìkejì.
Walakin lakal hamdu fi za wa zaka.
Tí n bá nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn, ìwọ ló lọ́pẹ́ yẹn.
Allahu akbar.
Lálá kọ̀kọ́.
Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ kejì yẹn, tí n bá ní sí ẹ, ìwọ ló ní, ìwọ ló ṣẹ̀ṣẹ̀ fún mi.
Akramakumullah.
Torí pé níbòmíì àwọn onísúfì
Hayyakumullah.
nínú orin mi, wọ́n ní ra'aytu rabbi bí ayni qalbi fakultu la shakka anta anta fi mahwi ismi wa rasmi jismi.
Ra'aytu rabbi bi'ayni qalbi.
Qultu la shakka anta
Mo ń rí ẹ, rírí tí mo rí yẹn kì í ṣojú báyìí ló lè fi rọ́lọ́run.
Bi'ayni qalbi.
Bí ayni qalbi.
Akramakumullah sir.
Mo ń dá mọ̀ ní pé ìwọ ni.
Fakultu la
Nínú ọkàn.
La ilaha
shakka anta
Máa kò sí iyè méjì ń bẹ nínú nǹkan tí mo rí, ìwọ mo rí.
Anta anta.
Òun ni.
Falaysa lil ayni minka Walaysa aynun bihaythu anta.
Ah, aha, ó ṣe.
Kai.
Ojú tó fẹ́ fi rí kọ́ ni, kì í ṣojú má kọlù gànà táwọn yìí.
Falaysa lil ayni minka aynun.
Ọlọ́run, ojú ò lè mọ ibi tó wà.
Walaysa aynun bihaythu anta.
Kò sí pé ah, ń borí òun níbi tí wọ́n bá wà.
Walaysa lil wahmi minka wahamun.
Kò sí pé ròyìn ròyìn tí mo lè fi ròyìn ẹ wípé bó ṣe rí rè, bó ṣe rí rè, tí ròyìn ròyìn ó wàá sọ bó ṣe rí gan-an.
Allahu akbar.
Anta allazi khuzita kulla aynin.
Ìwọ ló kó gbogbo ààyè jọ.
Binahawi la ayna fàyna anta.
Níbi tá a ti sọ pé ah, níbo wọ́n wá dà?
Kai.
Ìwọ ló ní gbogbo bẹ̀.
Fafi fana'i fana fana'i. Wa fi fana'i wujidta anta.
Wajadtu.
Wajadtu anta.
Mo tán sára ẹ pátápátá.
Kai.
Fi máwì ismi wa rasmi jismi.
Níbi ká kí n má sí máhùí ismi, orúkọ mi parẹ́ mọ́ ẹ lára.
Wa rasmi jismi.
Yíya fọ́tò mi bó ṣe rí, ó parẹ́ mọ́ ẹ lára.
Sa'altu anni fakultu anta.
Sa'alta anni, ó bi mí pé ta ni ẹ́?
Fakultu Anta.
Mo wá ní ìwọ náà ni. Bí ó sì wọ kò sí mi.
Ashimaru sirri ilayka hatta fanaitu anni wa dumta
Anta.
Bántúnkà.
Ashimaru sirri ilayka hatta.
Àsìmáàrù sírì, mo ṣe òru.
Asraru sirri ilayka hatta.
Àsìráàrù sírì, àṣírí bíbẹ́ mi.
Ilayka hatta.
Ó parẹ́ sọ́dọ̀ ẹ̀.
Fanaitu anni wa dumta anta.
Tí mo wá fi tí mo fi parẹ́, tí mi ò tiẹ̀ wá sí mọ́, ìwọ sì ń bẹ.
Anta hayati wa sirru qalbi.
Ìwọ ni àṣírí bíbẹ́ mi.
Wa sirru qalbi.
Ìwọ ni àṣírí ọkàn mi.
Fahaythu ma kuntu kunta anta.
Gbogbo bí tí n bá wà, ìwọ náà wà ń bẹ.
Ahata ilman bi kulli shay'in.
Ó fi ìmọ̀ rẹ, ó fi rọ kiri ká gbogbo nǹkan.
Fa kullu shay'in arahu anta.
Gbogbo nǹkan tó wá rí tí mò ń rí, ìwọ ni.
Anta. Famunna bil afwi ya ilahi.
Wá ṣàánú mi.
Ya Rabb.
Bil afwi ya ilahi. Falaysa arju siwaka anta. Famunna bil afwi ya ilahi. Falaysa arju siwaka anta. Famunna
بالعفو يا إلهي.
Falaysa arju siwaka anta. Allah.
Àwọn mustalahati ó tún wá gbé wa lọ bí kéèyàn bọ́lọ̀ ti jìnnà, ó tún wá súnmọ́ wa, ó wá dàbí pé ó dé sáàrin wa tí ó kúrò láàrin wa tẹ́lẹ̀. Àwọn mustalahati àwọn onísúfì sà, ẹ ti gún wa lọ bì kan tó yẹ pé béèrè ó sì débẹ̀ tẹ́lẹ̀. Ṣàtàhàtì àwọn onísúfì ẹ ti tàtọ́rákọ̀ lọ bẹ̀ díẹ̀, àmọ́ ká lọ síbi wahdatul wujudi lálákọ̀ọ́kọ́.
Wahdatul wujud.
Akramakumullah sà.
Ara ìsìláhàtù wọn ni.
Bẹ́ẹ̀ ni sà.
Torí pé wahdatul wujud, tá a bá rí pé núktọ̀ kan tá a bá fi lélẹ̀ tí gbogbo nǹkan wá rọ kiri ká, yóò padà sórí núktọ̀ yẹn.
Náà. Náà. Allah.
Mi ò rí pé mo ti rí àlàyé ẹ̀ ṣe.
À ń tẹ̀lé yín kó lè yín tí dáadáa.
Ah. Ó fẹ́ ó bẹ̀rẹ̀ núktọ̀ kan báyìí.
Àmì kan wà nílẹ̀ báyìí.
Àmì kan wà nílẹ̀, ó wá ń rọ kiri ká ẹ̀ báyìí. Ó ń rọ kiri ká ẹ̀ báyìí. Tó bá parí ẹ̀, orí núktọ̀ yẹn ni. Ibẹ̀ ló sì ti bẹ̀rẹ̀.
Akramakumullah.
Yẹn ni pé a bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tá a bá lọ tí gbogbo ẹ bá lọ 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 tó bá lọ tó bá bọ̀, ọ̀dọ̀ ẹ̀ lápadà sí.
Allahu akbar. Akramakumullah.
Akramakumullah.
Ìyẹn yé dáadáa bẹ́ẹ̀ sà. Ká mú ẹlẹ́ẹ̀kejì, alhulul.
Hulul.
Náà.
Kọ́lọ̀ ń sọ̀kalẹ̀ sí wọn lára.
Ìsọ̀kalẹ̀ ni. Halla fi jismin. Òun nìyẹn. A máa pè é pé hululu nìyẹn. Nínú istilahatu wọ̀nyí, onísúfí a máa rí nínú orin wọn. Ẹni tí ò bá yé kò ní yé, ẹni tí ò bá sì rìnnà yẹn kò lè gbọ́. Ẹni tó rìnnà yẹn ló lè gbọ́ yé. Bí ẹni tó ń lá oyin, òun ló máa dùn ẹ̀. Ẹni tó ń wò ó, ó lè mọ̀ pé oyin dùn, but bó bá kan Kò lè mọ̀ nínú lórí ahọ́n ẹ̀.
kò lè mọ̀ nínú. Akramakumullah. Ìkàn gbọ́n pé yìí máa ń dùn ní.
Ó kàn gbọ́ ni.
Akramakumullah.
So
Man lam yazhaba mazhabana falan yafhama kalamana.
Ẹni tí ò bá rìnnà wa yìí kò lè gbọ́ ọ̀rọ̀ wa yé.
Akramakumullah.
Akramakumullah.
So ibi tó wà nìyẹn.
Akramakumullah.
So ó tún kù kan.
Bẹ́ẹ̀ni. Ìyẹn náà yẹ bá
Tanasukhul arwah. Tanasukhul arwah yẹn, òun làwọn máa ń pè ní reincarnation. Tanasukhul arwah.
Akramakumullah.
Reincarnation. Ó wà wípé nínú gbogbo àwọn ẹ̀sìn tó kù, àkànṣe sọ pé tasawufu, wípé Islam, gbogbo ẹ̀sìn ló ní tasawufu. Mo fẹ́ mú àpèjúwe wá lára àwọn Chinese. Tasawufu wọn òun ni kung fu tí wọ́n ń jà.
Táwa rò pé sport ni.
Ara sport kọ́ o.
La hawla wala quwwata illa billah.
Irú àwọn masaliku mùrídì yẹn tó ń gòkè díẹ̀díẹ̀, ẹ bá lọ́dọ̀ wọn.
Anakumullah. Akramakumullah.
Allahu akbar.
Master.
Bẹ́ẹ̀ni. Akramakumullah.
Ẹ bá lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni. Wọ́n wà kékeré yóò ní master.
So wọ́n máa kọ́, wọ́n máa kọ́, wọ́n máa kọ́, wọ́n máa kọ́.
Akramakumullah. Tí ó fi perfect.
Tí ó fi perfect. Ọwọ́ ẹ̀ kò lè la, kò lè fọ́ òkúta. Àmọ́ bitamarun tó ń fọ́ báyìí, tó ń ṣe báyìí, yóò padà lè fọ́.
Kai.
Akramakumullah.
So tasawufu wọn ni.
Anakumullah.
Ẹ rí i pé wọ́n ka àwọn nǹkan kan fún tí ò gbọdọ̀ máa ṣe.
Bẹ́ẹ̀ni sà.
Gbogbo àwọn kan tó ń kà fún yẹn, àwọn náà ń fẹ́ kó fi jìnnà sí ìgbésí ayé wọn, ìgbésí ayé Dẹ̀ndẹ̀lẹ̀.
Ìdẹ́ndẹ́lẹ̀.
So níbi kìíní tó fẹ́ dàgbà sí yẹn, yóò kọ̀yìn sí ẹlòmíì báyìí, yóò ti rí pọ́ńbọ̀, yóò
Yóò náà sẹ́yìn.
Ju ọkọ̀ sẹ́yìn yóò sì bá.
Bẹ́ẹ̀ni. So India náà ni.
Náà.
So tanasukul arwah àtà ní ìtawí.
Incarnation.
Reincarnation ó wà lọ́dọ̀ wọn náà, pé èèyàn ti kú, ó wá reincarnate wá.
Akramakumullah sir.
Eh?
Akramakumullah sir.
Kì í ṣe pé mo fi ń ṣe yí pé ó da nǹkan táwọn ẹ̀yìn tí wọ́n yẹn
Ihun tí ó jẹ́ kó yé ni ẹ̀ ń súnmọ́ wa.
Ó dẹ̀ wà example ni.
Living examples.
So eléyìí a rí bẹ́ẹ̀ káàkiri. Yorùbá náà ní, Yorùbá tó ní kíní yẹn, òun ni tún mọ ààwẹ̀ lọ́dọ̀ Yorùbá. Àìwẹ̀ yóò ṣe àwọn nǹkan kankan mọ́ra wọn tó já sí pé májẹ̀mú ẹ̀ ní pé gbogbo àsìkò tó fi ń ṣe yẹn kò ní wẹ̀.
Àìwẹ̀.
Àìwẹ̀ Bẹ́ẹ̀ ni.
òun ló di ààwẹ̀. Akramakumullah. Akramakumullah sir. Akramakumullah.
So ẹ̀yìn wípé àwọn kìíní, àwọn oògùn tóun fẹ́ ní, àwọn nǹkan tó fẹ́ fi ní agbára nìyẹn.
Yóò wá lọ lórí test yẹn.
Yóò wá lọ lórí test yẹn.
Akramakumullah sir.
So ìyẹn bóun ṣe rí nìyẹn.
Akramakumullah.
So lábẹ́ bẹ́ẹ̀ yẹn ní pé gbogbo àwọn nǹkan tá à ń wí,
Naam.
wọ́n fẹ́ fẹ́ wọn pé tasawuf laysa jadidan fi dunya nas.
Akramakumullah.
Kì í ṣe tuntun.
Bẹ́ẹ̀ ni sir.
Bal qadiman ma qila min nas.
Ma kídà min nas.
Akramakumullah.
So báwo ni ẹni tí ò bá yé ẹ máa ní haram ni bídà, kí ni bídíà?
Kó farabalẹ̀, kó kọ́kọ́ kọ́ náà, kó gbọ́ yé náà.
Lọ wo tíra nǹkan tó ń jẹ́ bídíà.
Akramakumullah.
Èmi kọ́ ni mo pín, àwọn àfáà ló pín. Bídíàtun hasana wa bídíàtun sayyi'a.
Akramakumullah sir.
Bídíàtun wàjíbà.
Akramakumullah.
So bó ṣe wà nìyẹn.
Akramakumullah. Àti ká gba tító pẹ̀lú mẹ́ta yẹn. Ó fẹ́ mú wa lọ bí ìbéèrè wípé Gbogbo kìíní mímọ̀ ìsìn Ọlọ́run ni. Káwá gbé mímọ̀ kalẹ̀ báyìí.
Bó bá ní mímọ̀, bá lọ fẹ́ mọ Ọlọ́run sìn?
Akramakumullah sir.
فاعرفوني قبل أن تعبدوني فمن لم يعرفني فكيف يعبدني.
Ó rí, ó fẹ́ sìn, ó mọ̀, Òun wà lọ ló fi fẹ́ mọ̀.
òun wà lọ. Akramakumullah sir.
Ó fẹ́ mọ̀ ló ṣe fẹ́ sìn.
Anakumullah.
Tó o bá mọ̀, báwo ló ṣe fẹ́ sìn?
Akramakumullah sir. Káwá gbé nísìn, káwá gbé al-ilmu, ká gbé kalẹ̀ lódidi, ká gbé àtasawuf sẹ́gbẹ̀rẹ̀, báwo ni wọ́n ṣe wọra wọn? Sájọṣepọ̀ wà láàrin mímọ̀ àti tasawuf?
Nígbà tó Ọlọ́run ti ní pé bó bá fẹ́ sìn mí, wàá mọ̀ mí, ìmọ̀ nìyẹn.
Anakumullah.
Tasawufu táwọn wí, ẹ̀sìn ni.
Anakumullah.
Ó mọ Ọlọ́run Kó tó lè sìn.
kò tó lè sìn. Akramakumullah sir. Nígbà tó ti wá rí bẹ́ẹ̀ sà, tá a lè pè ní as-sufiyyul mithali láyé tá à ń lò yìí, àbí ká mú láti ìgbà tí àwọn Mọ̀lánà Sheikh Adamu àsìkò wọn, tẹ́ pé èèyàn gán lè sọ pé ẹni yìí ẹ jẹ́ ń tọpa rẹ̀?
Gbogbo nǹkan tó jẹ́ Súfí láti kàkálẹ̀.
Anakumullah sir. Bẹ́ẹ̀ ni sà.
Ẹni tó bá ti rí lára ẹ̀, gbàgbé ẹ̀. Nǹkan tí mo lè sọ nìyẹn.
Kọ́lọ́n kó jẹ́ àrí pẹ́sà.
يكون في الشيخ خمس فوائد وإلا فدجال يقود إلى الجهل عليم بأحكام الشريعة.
Ẹni tí ó mọ ṣẹ̀ríà, wọ́n bí ní dájọ́ ẹ̀sìn, kò lè dá. Ṣérù yẹn ló fẹ́ tẹ̀lé?
عليم بأحكام الشريعة ظاهرا ويبحث عن علم الحقيقة عن أصله.
O ilmul hakíkọ̀ ní ilmu tasawufu yìí.
Náà.
Wọ́n máa sọ pé ṣe ilmu ṣẹ̀ríà, ilmul hakíkọ̀.
Akramakumullah sir.
Pé ilmu ṣẹ̀ríà ni kò máa àkámù báwo láti ṣe sin lọ́hùn.
Náà.
Ilmul hakíkọ̀ ni kò pàápàá ẹ̀ wípé òun náà ni.
Akramakumullah sir.
ويظهر للوراد بالبشر والتقى ويخدع للمسكين بالقول والفعل، فهذا هو الشيخ المعظم قادره عليم بأحكام الحرام من الحل يهذب طلاب الطريق.
Ẹni tí ó mọ haramu, in tó yẹ ká ṣe ní haramu tí ó mọ yàtọ̀ sí nǹkan tó yẹ ká lò ní halal, ṣe ṣéwù nìyẹn?
يهذب طلاب الطريق ونفسه.
Tó bá ti ń kọ́ àwọn ọmọ tó bá tẹ̀lé, yóò máa kọ́ rẹ̀.
مهذبة من قبل ذي كرم كل.
Ní kíkọ́ tààrà. Yóò máa wà ń bẹ, yóò sì máa tọrọ, yóò máa onísúfí ò wọ́n yìí ṣàwọn nǹkan tó wà lọ́wọ́ ẹ̀.
يظهر للوراد بالبشر والقراء.
Yóò mọ bí ó ṣe fẹ́ kònà wọn, ìkònà àlejò.
Òun kí ó mọ̀ retí pé ẹgbọ́dọ̀ mú adíyá wá dandan.
Adíá adíá adíá, rárá. Àwọn tó dẹ̀ wà, àwọn mùrí díẹ̀, kì í ṣe pé kó tẹríba wọn ní tipá.
Ó dé wọn mágolo.
Ó dé wọn mágolo.
Mùrídù Ọlọ́run ni.
Mùrídù Ọlọ́run, kì í ṣe mùrídì tó wóhùn. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ló so mọ́ tasawuf.
Tasawuf.
Ẹni tàwa lè pè é Sufiyul Mithali.
Akramakumullah sir.
Èmi ò lè má pèjúwe wa, àmọ́ mo ti lànà ẹ̀ fún yín.
Anakumullah.
Fàkísà lázàríkà.
Ẹni tó bá ti rí zúdù lára rẹ̀, tó rí tùkọ́ lára rẹ̀, tó rí wáráhùn lára rẹ̀, tó rí ìmọ̀ lára rẹ̀, tó rí ọrẹ títa lára rẹ̀, àwọn sòfì yóò nù.
Ọba ti rí zúdù.
Kí Ọlọ́run kí ó jáde pé bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Ilory, àlékún kí Ọlọ́run, àlékún kí Ọlọ́run kọ́lọ́run kó bá ṣe fún wa. Bismillahi kul huwallah.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad.
Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, Ọlọ́run kó túnmọ̀ bàbá ṣàlékún rẹ̀, àlékún àláfíà ara, àlékún jẹ́rí ọ̀tá, ìdùnnú ní gbogbo ìgbà, kọ́lọ́run kó máa bá fi ṣe ilẹ̀ṣọ́. Laqad ja'akum li ilafi.
جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله
لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.